Aláròye máa wí o.
Kábímọ̀ lè mọ̀ kò jẹ́ nǹkan kan, aláròká ní ẹ̀bẹ̀ kọ́ mọ́ ó dúró. Mo kí yín ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ kú ọjọ́ méjì ìjọ́ mẹ́ta, ẹ kú rògbòdìyàn torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹjẹ́ gbèrònú ti ìwọ́de kágbé tìṣẹ́gbẹ́ kan kájọ dára wa lára yá. Àsùnmọ́adé ẹ̀yọ́ yín náà rèé o lórí ètò wa tá a pè ní Lágbo Òṣèré láti iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ẹ jẹ́ kí n máa mú wá lọ́lọ́kan òjọ̀kan bó ṣe ń lọ, ká máa gbéra wa débẹ̀, ká máa jára wa sí i bó ṣe ń lọ. Saheed Òṣùpá ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kí i. Èyí ni bí ètò náà ṣe lọ. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun táwọn òyìnbó wá ṣe lọ́dọ̀ Ibrahim Chatta, gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ wa ni, àmọ́ jára wa sí bó ṣe ń lọ. Ẹ sáà máa ti Sídí, gbajúgbajà adẹ́rìn-pòṣónú ni, òṣèré tíátà arẹwà obìnrin. Ó ní bọ́mọ òun ṣe kàwé gboyè lóhun tó dùn mọ́ òun nínú jù o. Gbogbo nǹkan táǹtì náà sọ, àmọ́ gbéra wà débẹ̀. Fẹ́mi Adébáyọ̀ ọmọ ọ̀gá Bello ó fẹ́ gbé apá kejì sinimá Jagunjagun jáde o. Ìdí gan tó fà tó fi tètè fẹ́ jáde bẹ́ẹ̀, àmọ́ gbéra wà débẹ̀, àmọ́ rẹ́ra wa sí bó ṣe ń lọ ẹ̀yin olólùfẹ́ wa nílé. Portable ti fèsì o. Tí ẹ bá fi mí sílẹ̀, tọ́lọ́run ò bá ti fi mí sílẹ̀, àní wálẹ̀ láéláé. Ọlọ́run ló ṣẹ̀dá tiwa. Portable ló sọ bẹ́ẹ̀. Ìdí pàtàkì tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ àtohun tó fà gan, àjọjọ máa sọ fúnra wa. Ìdí pàtàkì tó jẹ́ kí n lo Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Tóyìn Àyìmàkù, nínú sinimá mi House of Ga, ìdí pàtàkì rẹ̀ tó jẹ́ kí n lò wọ́n, àmọ́ sọ. Tá gan lẹ́ni tó sọ bẹ́ẹ̀? Bọ́láńlé Austin Peter òun ló sọ bẹ́ẹ̀. Ọdẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kájọjọ mọ́ gbéra wa débẹ̀ lọ́lọ́kan òjọ̀ kan bó ṣe ń lọ lágbo àwọn òṣèré ilé wa.
Aláròye máa wí o.
Gbajúgbajà olórin fújì ni tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Kíngíkíngí, ìyẹn Alhaji Saheed Òṣùpá, ó ṣe ayẹyẹ ọjọ́ bí ẹ̀ lọ́sẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kí o. Alhaji Pasuma kí, gbogbo àwọn èèyàn ló kí. Ṣùgbọ́n bí ayẹyẹ náà ṣe lọ ni pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n wọ aṣọ funfun níbi ayẹyẹ náà tí wọ́n ń bá Alhaji Saheed Òṣùpá Kíngíkíngí ọba orin dúpẹ́ pé kélédùmarè kó jẹ́ kí bàbá náà kó sọ̀pọ̀ ọdún láyé. Ìníléeṣẹ́ Aláròyé bá kọrin fún o. Mo pẹ́ ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, Òṣùpá òjò látànà ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ọlọ́jọ́ bí òjò látànà ẹjẹ́ òjò. Ní báyìí bẹ́yàn bá gun ẹṣin nínú Alhaji Saheed Òṣùpá gbajúgbajà òǹkọrin fújì ilẹ̀ wa nì, tọ̀hún kò ní kọsẹ̀ o, torí sìnkìn bí ẹni tó jẹ tẹ́tẹ́. Inú Alhaji Saheed Òṣùpá ń dùn pé òun tún lè kan lókè èèpẹ̀ sí. Gbogbo àwọn olólùfẹ́ ni wọ́n ń kí pé ó kú oríire. Fẹ́mi Adébáyọ̀ ọmọ ọ̀gá Bello fẹ́ gbé apá kejì fíìmù Jagunjagun jáde láìpẹ́ yìí. Tó bá ṣe pé ọ̀rọ̀ tó ń sọ yìí jẹ́ òótọ́ o. Àìpẹ́ yìí ni gbajúmọ̀ òṣèré tíátà ní Fẹ́mi Adébáyọ̀ tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jẹ́lílì Oníṣó ọmọ ọ̀gá Bello lóun ó gbé apá kejì ìyẹn season 2 fíìmù Jagunjagun rẹ̀ jáde kí àwọn olólùfẹ́ rẹ̀ jákèjádò àgbáyé lè mọ ibi tí sinimá náà parí sí. Ọdún tó kọjá yìí ni fíìmù Jagunjagun apá kìíní ìyẹn season 1 jáde táwọn èèyàn sì nífẹ̀ẹ́ sí gidigidi. Ìfẹ́ tí wọ́n ní sí sinimá náà tí wọ́n sì ń béèrè ìgbà tí apá kejì sinimá náà máa jáde gan ló mú kí gbajúgbajà òṣèré yìí tètè sọ síta báyìí pé láìpẹ́ yìí lòun máa gbé apá kejì sinimá náà jáde. Bá ò bá gbàgbé, àìmọye àwọn tó lámìlaka nínú eré tíátà nílẹ̀ wa ni wọ́n kópa nínú apá kìíní ìyẹn season 1. Bákan náà ló jẹ́ pé àwọn gbajúmọ̀ òṣèré tíátà ni wọ́n ní wọ́n máa kópa nínú apá kejì sinimá náà láìpẹ́ yìí. Ẹ sá máa rẹwà obìnrin ni adẹ́rìn-pòṣónú òṣèré tíátà tí gbogbo tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àǹtí Sídí. Wọ́n ti sọ̀rọ̀ o. Ó ní bọ́mọ mi ṣe kàwé gboyè lójú ayé mi lóhun tó dùn mọ́ mi nínú jùlọ o. Àwọn àgbà bọ̀ wọ́n nínú ẹni kì í dùn ká pamọ́ra. Èyí gan ló dífá fún gbajúgbajà òṣèré tíátà ní Àǹtí Sídí, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ ṣe máa ń pè nínú eré tíátà tó bá ti kópa níbẹ̀ lásìkò tó ń fìdùnnú rẹ̀ hàn sélédùmarè ọba tó fún un lóore ọ̀fẹ́. Oore náà ni pé ó kéde rẹ̀ pé ọmọ bíbí inú òun kàwé gboyè níléèwé fásitì níṣẹ́jú ayé òun. Ìdùnnú ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kò sẹ́ni tí kò fẹ́ fọ̀rọ̀ ọ̀hún lọ́tàn. Níṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n mọ irú ìyà àti iṣẹ́ tó ṣe kó tó di pé ọmọ rẹ̀ kàwé gboyè náà ń kí kú oríire ní gbogbo wa náà bá ń kí kú oríire. Aláròyé kọrin fún o.
Irú orin wo ganan kọ? Ó ní kíkú má pọ̀ mọ́ mi, kíkú má pọ̀ mọ́ mi, ikú má pọ̀ mọ́ mi, kíkú má pọ̀ mọ́ mi, ọmọ kan ò dùn ó bí ọmọ ìyá o, ọmọ kan ò dùn bí ọmọ ìyá o, kíkú dákun má pọ̀ mọ́ mi. Àdúrà tá à ń gbà fún àǹtí Sídí báyìí ni pé ikú ò ní gba ọmọ náà lọ́wọ́ rẹ̀, yóò sì jèrè àwọn ọmọ náà o. Àfi téèyàn bá fẹ́ parọ́ nìkan ló kù o pé gbajúgbajà òṣèré tíátà ní Ibrahim Chatta tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Tápà kò gbìyànjú láti gbé tíátà lárugẹ nílẹ̀ wa, irọ́ ni o. Lára ipa takuntakun tó kó láti sọ eré tíátà di nǹkan ńlá lórílẹ̀‐èdè wa sì ti ń so èso re báyìí o, nítorí pé láìpẹ́ yìí làwọn òyìnbó aláwọ̀ funfun kan wá kí i níbi tó fi ṣe ibùgbé báyìí, ìyẹn film village rẹ̀ tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Ṣé àwọn adúláwọ̀ la máa ń rò pé àwọn òyìnbó jẹ́ nǹkan bàbàrà nígbà tá a bá lọ sílùú wọn, ṣùgbọ́n Ibrahim Chatta pàápàá ti sọ pé wọn kò dára jù wá lọ o, nítorí pé ṣe ni àwọn òyìnbó náà ń wárí fún un lásìkò tí wọ́n wá kí i. Orílẹ̀-èdè Spain ni àwọn òyìnbó náà ti gbéra wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá kí àgbà òṣèré ọ̀hún. Ní kúkúrú, Ibrahim Chatta ti di àpèsìn ọ̀la báyìí o, táwọn òyìnbó aláwọ̀ funfun wá rí fún nítorí ìmọ̀ àti òye tí Ọlọ́run ọba jogún fún wọn. Gbogbo èèyàn tó bá ti bá mi rí Ibrahim Chatta tó jọmọ bíbí ilẹ̀ Tápà ni, ẹ bá mi kí o, ẹ ló kú iṣẹ́ takuntakun. Ìdí pàtàkì tí mo fi fi Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Àyìmàkù síbi tó lágbára jù nínú eré House of God tí mo gbé jáde, ìdí pàtàkì ẹ̀ rèé. Olùdarí ẹni tó gbé eré House of God jáde, ẹni táwọn èèyàn mọ̀ sí Bọ́láńlé Austin Peter ló sọ̀rọ̀ yìí di mímọ̀ láìpẹ́ yìí. Ó ní ìdí pàtàkì tóun fi lo Fúnkẹ́ Akíndélé gbajúgbajà òṣèré àti Tóyìn Abraham táwọn èèyàn mọ̀ sí Tóyìn Àyìmàkù òun ni pé ìròyìn kan táwọn èèyàn gbé káàkiri pé ìjà ńlá kan wà láàrin àwọn òṣèré yìí, òun fẹ́ kí wọ́n mọ̀ pé kò sí ìjà kankan láàrin wọn o, àti láti mú ìrẹ́pọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn òṣèré yìí. Bọ́láńlé Austin Peter tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé mi ò lo àwọn òṣèré yìí o nítorí pé àwọn kankan o, ṣùgbọ́n mo lò wọ́n nítorí pé wọ́n ní olólùfẹ́ tó pọ̀ nídìí iṣẹ́ eré yìí, wọ́n sì ní ìmọ̀, kò síbi tí a lè fi wọ́n sí níbẹ̀ tí wọn ò ní darí. Mo lò wọ́n nítorí pé àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì, ìyẹn Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham pọ̀ gan ni o, ó ní mo ṣe lò wọ́n, ọpọlọ wọn sì pọ̀ torí mo mọ̀ wípé wọ́n á bá mi gbé iṣẹ́ náà lárugẹ. Austin Peter ló sọ bẹ́ẹ̀. Ẹ sáà mọ̀ gbajúgbajà òǹkọrin tàkasúfèé ìyẹn Àbíbù Òkìkíọlá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable àbí Sàsùnṣẹ̀ tó máa ń fi gbogbo ìgbà dásà wàhálà wàhálà ni. Ó ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ kan tó jáde tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá yìí ni Portable sọ̀rọ̀ kan tó bí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú. Ọ̀rọ̀ tó sọ náà ni pé èmi ò lè bá wọn jáde ṣèwọ́de o, aláìníṣẹ́, ọ̀lẹ, olè òun ló ń ṣèwọ́de o, kí n kó àwọn mọ́tò Range Rover mi wá kí wọ́n bàjẹ́, tí wọ́n bá bàjẹ́ ta ló máa rà míì fún mi, gba táyà ni o, má sùn táyà. Ẹ fi òpin sí àwọn èèyàn burúkú, ẹ má fi òpin síjọba burúkú. Ẹlẹ́ẹ̀fẹ́ fòpin síjọba burúkú, ìjọba burúkú kọ́ o, ẹ̀yin èèyàn burúkú gan ni kẹ́ ẹ kọ́kọ́ fòpin sí. Ṣé tí ẹ bá rí sẹ́mi ṣé ẹ lè ṣe ni? Olè, ọ̀lẹ, ṣe bẹ́ẹ̀ máa ń já báàgì gbà ni. Ọ̀rọ̀ yìí ló bí àwọn olólùfẹ́ Portable nínú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí. Ẹlòmíì tí ẹ̀ ní àwọn ò padà lẹ́yìn rẹ̀ ni, àwọn táwọn ń tẹ̀lé tó fi gòkè àgbà, àwọn náà làwọn máa padà lẹ́yìn rẹ̀ tọ́pọ̀lọpọ̀ èèyàn ò fi ní gbúrò rẹ̀ mọ́. Ẹlòmíì sọ̀rọ̀ o, ó ní kí Portable tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé torí pé Ọlọ́run ọba ti gbé ọwọ́ tiẹ̀ sókè ni kò fi mọ̀ pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fi ń sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí. Àmọ́ ṣá lọ́sẹ̀ yìí ni Portable bọ́ síta o, ó ti sọ̀rọ̀ o, Sàsún ti sọ̀rọ̀ o. Kí ló sọ? Ó ní tí ẹ bá padà lẹ́yìn mi, Ọlọ́run ò ní padà lẹ́yìn mi o. Ìdí pàtàkì tóun fi lóun ò lè bá wọn ṣèwọ́de ni pé tí wọ́n bá fẹ́ gòkè, tí àwọn olóṣèlú bá fẹ́ gòkè, àwọn ni wọ́n máa ń lò. Tí wọ́n bá ti lo àwọn tán, wọ́n á tẹ̀wó díẹ̀, wọn ò ní tẹ̀wó mọ́. Táwọn bá wá sọ̀rọ̀, wọ́n á fi ọlọ́pàá mú àwọn, wọ́n á láwọn ti dáràn ìjọba. Ó ní ìdí pàtàkì gan rèé tóun fi kọ̀ láti bá wọn ṣe ìwọ́de. Òun ò sì lè bẹ́ẹ̀ nìkankan ṣe ìwọ́de kankan o, torí Elédùmarè ti dá òun lóhùn. Ó ní tóun gbájúmọ́ báyìí, òun àtàwọn èèyàn òun lọ́nà ọ̀tà tóun wà, òun ni láti dá iléeṣẹ́ ńláńlá sílẹ̀ kí gbogbo èèyàn lè ríṣẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò yín Lágbo Òṣèré, bó ṣe ń lọ kì í dùn ó pọ̀. Ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Nígbà tẹ́ tún máa pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ lórí àkọ́tún ètò yín ètò wa Lágbo Òṣèré láti iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé Online.
Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Nígbà míì tá a tún pàdé, mo fi sọ pé ó dìgbà kan náà.